أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على محمد وعلى آله وصحبه أجمعين وبعد. أدوك لدولو أسي تورو كيجي فانا محمد صلى الله تعالى عليه وسلم أتبقى صحابة الكرام التابعين ومن بعدهم من علمائنا الصالحين وعلى كل المسلمين والمسلمات إلى يوم الدين. أما بعد. أدوك فلون. Naam, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ráńpẹ́ kan ni nípa ọ̀rọ̀ mufti ọmọ lásán níwò. Ṣe rí ọ̀rọ̀ ọmọ lásán yìí, ẹ dákun, etí ọ̀gẹ̀dẹ̀ ni o, kò tó ń tà ń yàdá sí o. Èyí tá a kan lè sọ fáwọn èèyàn ẹ̀ ní pé kán mú un so kán wá wò níran o, torí pé nǹkan ń ṣe o tí wọ́n fura o. Wọ́lẹ́n nítorí ká máa wò ni pé kí ni ìdààmú àti wàhálà tí ń bẹ lórí rẹ̀ wípé àwọn kan kírun Salatul Eid lọ́jọ́ Sunday, àwọn kan sì kí lọ́jọ́ Monday. Kí ni wàhálà rẹ̀? Wàhálà ni pé ṣé Mudirul Markaz nìkan ló kírun nínú àgbáyé wa yìí lọ́jọ́ Monday, tó fi wá di pé àpọ́nlé ò sí lára yín mọ́, Ọlọ́run ti yàn àpọ́nlé lára yín, ó ti tán náà nìyẹn. Arákùnrin yìí sì gbàgbé Ọlọ́run, ó gbàgbé kádàrá, ó sì ń sọ̀rọ̀ bíi pé òun àtọlọ́run akẹgbẹ́ làwọn, pé Ọlọ́run lè sọ bí kádàrá ti rí, kóun náà sọ bí kádàrá ti rí. Ṣẹ́rí tí ò jẹ́ kọ́rọ̀ rẹ̀ ya èmi lẹ́nu náà ní pé ọmọ lásán tí ò ní ìwà ọmọlúwàbí lára, kò sì sí nǹkan tó fi rí bẹ́ẹ̀ kọjá wípé pòlítíkù tó ọ̀gì ni lánàá fáwọn Arẹ́gbẹ́. Ó wá pàpà wá nú rẹ̀ má fa bóyá ó lọlé kéwúrí kékeré, kéwú tọ́lọ́hún ò kádàrá kò yẹ. Àkọ́kọ́ ni pé ìwà àfa ò sí lára ẹ̀, òun hùwà bí ẹranko ṣáánú ẹ gan, àfi bí ìgbà tí ìnàkí bá ń fọwọ́ gbáyà. Ẹ dákun, àwọn àwo ni wọ́n àwọn dákun nítorí Ọlọ́run tá a bá ní ká gbé sí làákàyè, ṣé ẹnìkan lè wà in his own right senses kó dẹ̀ fi irú ẹ jẹ mufti ẹni tí ó mọ̀ dájọ́ ẹ̀sìn? Torí pé ṣé ẹnìkan lè ní làákàyè kó fi irú wọ̀ yìí jẹ mufti kan? Ṣọ̀gbọ́n àwọn tí wọ́n pè mufti ọjà, kó máa tata, kó máa tẹ ìlú bọ́, kó sì máa tẹ ewédú àtẹ̀fọ́. Ṣó mọ̀ pé wọ́n rí sọ pé mufti ọjà ni ọ́? Torí ẹni tó fi wọ́ jẹ mufti, ẹni tó fi irú ẹ jẹ mufti, tó bá yẹ pé nìkan tó láròjinlẹ̀, tó ní làákàyè, torí ẹ pé ni, yóò mọ̀ pé wọ́n gbọ́dọ̀ máa múrù wọ ẹni tí ò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tí ò lẹ́kọ̀ọ́ ayé, tí ò lẹ́kọ̀ọ́ bá ti ń sọ̀rọ̀ láwùjọ, kó wá fi irú ẹ jẹ mufti. Bọ́fàlílẹ̀ ilham, ẹni tí ò yé ọ ó pọ̀ ju ní tó yé ọ lọ, torí nǹkan kan ò tí ò yé ọ. Ó ṣe wá di pé ẹ ti tẹ́, ẹ ti kàbùkù, ó ń rùn nínú ọ̀rọ̀ rẹ pé ìwọ náà ara ń ta ọ́ pé Mudirul Markaz òkú, ẹnìkan ni ó padà débẹ̀, ṣé wọ́n mẹ́ni tí ó débẹ̀ ni? Wọ́n gbàgbé Al-Qur'an tọ́lọ́ ni ahum yaqsimuna rahmata rabbik nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya. Irú ìrònú tó ń mú wáyé, ìrònú àwọn kèfèrí ni. Nígbà tọ́lọ́ ń sọ Al-Qur'an kalẹ̀ fún Muhammad, tó ní Muhammad òun yàn gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run àtànẹ́bí Ọlọ́run, ó gbọ́n tí wọ́n sọ ni, wọ́n ní lawla nuzila hadha al-Qur'an ala rajulin min al-qaryatayn adhimin. Tó bá jásí pé al-Qur'an yìí àbíjà nàbí Ọlọ́run yìí, ẹnìkan tó pàtàkì ní Madina àbí Mẹ́kà lọ́lọ́run bá gbé ilé lọ́wọ́ ni, àwọn ò bá gbà fún, àwọn ò bá tẹ̀lé bí wọn náà ti rí àti bẹ́ẹ̀ ti jọ rí àtàwọn arú ẹ̀. Ọlọ́run sì dá wọn lóhùn pé ahum yaqsimuna rahmata rabbik, ṣé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí ṣáwọn ni wọ́n ń pín àánú Ọlọ́run ntọ́lọ́run fẹ́ fi kó wá ṣe àti ṣe tọ́lọ́run fẹ́ ràn yẹn ni, ṣẹ́yìn ilẹ̀ ń pín? Nahnu qasamna baynahum, Ọlọ́run láwa là ń pín nǹkan wa lára wa. Kí mùdírù ó máa jẹ khalifa Sheikh Adam, Ọlọ́run fúnra ẹ̀ ló pín bẹ́ẹ̀. Béèyàn bá gbà bẹ́ẹ̀, ó gbà fún kádàrá Ọlọ́run. Béèyàn ò bá gbà bẹ́ẹ̀, ó ń takò àgbékalẹ̀ Ọlọ́run ọba ni, tí wọn náà sì mọ̀ bẹ́ẹ̀. Kí wàá ní ìṣòro orú ẹ̀ tí wọ́n tó bá yẹ pé ọmọlúwàbí ni ẹ tó olólùbáwí, ìwọ ò ní jáde láàrin irú àwọn èèyàn gidi yẹn kán lajú lẹ̀ kán máa worú ẹ̀ níran, ó fi hàn bó o ti rí.
Ẹnìkan ò lè máa tẹ̀lé irú ẹ̀yìn kẹ́ni yẹn lálàáfíà o, bóyá nítorí táwọn èèyàn fẹ́ jẹ, gẹ́gẹ́ bí ìrònú àfàwà Abu Hurairah radiyallahu ta'ala anhu tí ó sọ wípé as-salatu khalifa Aliyi akmalu wa atammu, kóun kírun lẹ́yìn àlè òun ló fi ń pé jù o, tó sì fi ń dáa jù. Àmọ́ kóun lọ́ọ̀dọ́ máa rí àkórí òkèlè ó lè bá a pọ́n, àwọn tí wọ́n ń tẹ̀lé ó dàbí kórí òkèlè lè bá a pọ́n, kéèyàn sin lọ́run lẹ́rìn irú ẹ̀ irun yẹn Ọlọ́run nìkan ló mọ bí ó ti rí. Ìwọ ń sọ yìí pé Mudir Markaz ti tẹ́ àwọn èèyàn padà lẹ́yìn àà inna lillahi wa inna ilayhi raji'un. Tó o bá nílà káyì bí rẹ̀ léèrè, ǹjẹ́ lójú ayé Sheikh Adam gan, ṣé Sheikh Adam gan ò khalafa àwọn sultanu rí níbi à ń kí salatul Eid àbí níbi à ń rírí oṣù? Torí pé níjọ́ náà wọ́n kàn máa dájọ́, wọ́n kàn sọ ni, wọ́n róṣù wọn róṣù wọn sì kéde ẹ̀. Àwọn ará náà tí wọ́n mà ti kí salatul Eid rí lọ́jọ́ Àràfà. Níbo ni wọ́n ọmọ lásán yìí wà níjọ́ táwọn sultanu ń kírun Eid ní yawma Arafa, táwọn yapa Saudi tó pè ní mamlaka tó níbẹ̀ lórí sun ẹ̀sìn yẹn, ó rí pé o ti yí lórí, o mọ tó ṣẹlẹ̀ lánàá, o sì ló fẹ́ jẹ́ mufti. Àwọn aráàlú tí wọ́n ń sọ yìí níjọ́ tí wọ́n ṣe tí wọ́n kí sọ̀látò Eid al-Adha lọ ní yawma Arafa, ayna anta hina dhak, nígbà yẹn ń bo ni wọ́n wà, kí ló sọ sí? O ní làákàyè, torí tó o bá ní làákàyè tó o mọ tán pè ní mímọ̀, kì í ṣe bó ní mímọ̀ tí máa sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ò ń sọ̀rọ̀ bí agbèrò, àwọn agbèrò tí wọ́n ya wèrè sórí ìta tí wọ́n máa kódà làákàyè mi tó dáa ju tirú ẹ̀ lọ. Àwọn tí wọ́n máa gbégi sọ́nà fáwọn tí wọ́n máa gba tírélà náà ni wọ́n ọmọ lásán yìí ló yá. Ta ló ń pe irú ẹ̀ láàfa? Ta ni ń jòkó síwájú ẹ̀? Irú àwọn àwo ni wọ́n ń bẹ ẹ́ ṣe ẹ̀ fi ojú bí o bá ṣe àwọn tí wọ́n ní wèrè lẹ́jẹ̀ bíi tiẹ̀, tí làákàyè wọn ò pé mọ́, tí wọ́n mọ bọ́lá ó ti rí. Ìwọ ní nítorí bẹ́ẹ̀ iyì ti tán. Ṣé iyì wa tán lára ilẹ̀ Haúsá? Ǹjẹ́ wọ́n khalafa Saudi tí wọ́n ṣọdún léyà lọ́jọ́ Arafa? Àbí iyì tán lára Sheikh Adam níjọ́ tí Sheikh Adam lámàdájú pé àwọn ará òkè ọya yìí ẹ̀sìn òdùn wọn lára ayé ni wọ́n ń lé àti tí wọ́n fẹ́ jẹ, wọ́n róṣù wọn róṣù wọn kéde àwẹ̀. Tí Sheikh Adam ṣé kò yapa wọn rí? Ṣàpọ́nlé tán lára wọn. Ìwọ tí wọ́n máa ń yẹ̀yẹ́ Sheikh Adam, kódà àwọn tí wọ́n jọ jẹ́ àwọn ìròyìn ní wò tí wọ́n láwọn fẹ́ràn Sheikh Adam, a máa gbúrò ìkórìíra Sheikh Adam lára wọn àtàwọn tó ń pera wọn ní pòfẹ́sọ̀. Ajáàrí irú ẹjọ́ ní tí wọ́n sọ, tó bá tún yá wọn tún padà sẹ́yìn, wọ́n tún díríbù bọ́ọ̀lù bí ìgbà tí Messi ń gbá bọ́ọ̀lù. Amọ̀yìn àríyìn ọ̀tá Sheikh Adam nìyí lánàá, òun náà ló bí ọ̀tá tòní. Ṣé kí mùdírù wa kú ni? Ṣé dandan ni kí mùdírù ó tẹ̀lé yín ni? Ń wàá fi tí ò yé ọ tó fi mọ̀ yìí pé ẹni tó fi irú ẹ jẹ mufti gan, kán fi òkú tó ti kú jẹ́ kó má rẹ̀ jọ kan dá, ó dáa ju irú ẹ yìí lọ. Torí pé nìyẹn gan mi rò pé làákàyè ẹni tó fi wọ́ gan jẹ́ lè pé kó wá nírú ẹ yìí ló kàn tá a fi jẹ mufti. Wàhálà wo ni mẹ́mbẹ́? Ṣé mudirul markaz nìkan ló ṣe sọ̀látùl Eid lánàá ni? Ṣé àwọn tó kù tí wọ́n ṣe lágbàáyé, Al-Azhari, Al-Masar tó jẹ́ Ummul Ulumi wal Funun, tó jẹ́ ìyáàmọ̀ àti gbogbo ìran mímọ̀ láyé, ṣé iyì wa tán lára wọn ni? Azhari tó kírun lánàá, ṣé iyì ti tán lára wọn ni? Tó wá ń torí pé mudir markaz ṣọdún lánàá, iyì tán lára ẹ̀. Bẹ́ẹ̀ náà lárí wèrè kan tí yẹn ń sọ gbogbo àwọn tí wọ́n kí tí wọ́n ṣe sọ̀látùl Eid yẹn gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, Eid ló yẹ kán gbàdẹ́ wọn. Ẹ gbọ́rọ̀ ònú wèrè lẹ́nu àwọn òpònú, la ilaha illa. Irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo leléyìí tá a bá láwùjọ Islam? Irú àwọn wèrè wo lọ́lọ́run tó wà mọ́ yìí? Tí ì bá ṣe bọ́lọ̀ nǹkan kú sùúrù tó ti ń law yu'akhidhu Allahu an-nasa bima kadhabu, tó bá yẹ pọ́lọ̀ ń bá ní báwọn èèyàn tí máa ṣe ni kóun fọwọ́ gbá wọn mú ni ma taraka ala ma taraka alayha min daba. Ọlọ́run ò ní fi nǹkan kan lẹ̀ lórí ilẹ̀ yìí nínú tí máa fà yà wà àbí tí máa fẹsẹ̀ rìn. Lakin yu'akhiruhum ila ajalin musamma. Ó kàn fi wọn lẹ̀ tí dásìkò tọ́wọ́ fi bà wọ́n ni, ẹnìkan ò sì mọ̀ gbà tọ́wọ́ bà wọ́n, àfọlọ́ nìkan. Kí ló dé? Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Tí ì bá ṣe pé nǹkan mi bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fi wá ń sọ ọ̀rọ̀ tó bá yẹn, ẹ ti tẹ́ ẹ níyì mọ́, iyì ń bẹ ní Markaz, ẹ níyì mọ́, nígbà tẹ́ bá kú mẹ́ àwọn ẹlòmíì ó dé bẹ́ẹ̀, wọ́n mọ̀ ṣe kinní kan. Ọlọ́run ò gbẹ ìròyìn o. Ta ló sọ fún yín pé ní tẹ́yìn gan ń dárúkọ yẹn ó wà nù kádàrá Ọlọ́run pé yóò dé bẹ́ẹ̀? Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Laqad alimna almustaqdimina minkum wa laqad alimna almustakhirin. Ọlọ́run ló mẹ́ni tí ó kọ́kọ́ kú, Ọlọ́run ló mẹ́ni tí ó ṣẹ́kù. Ọlọ́run jẹ́ àjọgùn lẹ́mìí ní.
Ọ̀rọ̀ kẹfìrí lìwọ mufti ń sọ lẹ́nu yìí. Naam, ìwọ ni wọ́n yapa. Jẹ́ ń sáré fún ẹ ládìí sùn kan tó ṣẹlẹ̀ sáwọn sahaba alkiram, sùkọ́lọ̀ kó dákun kó ṣíjú àánú wò wá. Naam, àdìsù yìí lọ́ọ́ kanu Muslim, torí pé sọ yìí Muslim ṣé wọ́n tiẹ̀ máa gbé yẹ̀ wò àbí tó bá gbọ́ náà ló ń sọ. Akhrajahu Muslim wa ghairi, àtàwọn ẹ̀mí náà wọ́n gba àdìsù yìí wá. An Kurayb, látẹnu àfọwà Kurayb, qal, àfa sọ pé qaddamtu Shama, mo dé Sham, ńgbà mo wá dé Sham, wasta'alla alayya ilalu Ramadan, nílé tóṣù Ramadan bá wọlé ló bá lé, wa ana bi Shami, mo dẹ̀ ti wà ń Sham ńgbà náà, wà ní fara'aytul ilala laylatal juma'a, èmi náà pẹ̀lẹ́ nítorí oṣù náà lóòjọ́ jimá lálẹ́ rẹ̀. Thumma qaddamtul madinata fi akhir ash-shahr, lẹ́yìn náà mo wá padà wá lọ Mẹdínà nígbà tó ṣù parí táwẹ̀ ó tán, nígbà mo wá dé Mẹdínà. Fasa'alani Ibn Abbas, ọmọ Abbas wá ń bi mí léèrè. Thumma dhukira al-hilal, lẹ́yìn ìgbà tí wọ́n dá ọ̀rọ̀ ìlétẹ́ṣù tí wọ́n dá kalẹ̀. Faqal, ọmọ Abbas wá ń bèrè pé mata ra'aytumul hilal, nígbà wo lẹ́yìn rí ìlétẹ́ṣù lọ́dọ̀ yín? Faqultu, afaani faqultu ra'aynahu laylatal jumu'ah, afaani ńgbà táwa máa rí a rí lálẹ́ ọjọ́ juma ni o. Faqala anta ra'ayta, bùnà Abbas wa ń bèrè pé ṣe ìwọ náà rí? Faqultu na'am, afaani mo ní bẹ́ẹ̀ ni mo rí. Wa ra'ahu an-nas wa samu wa sama Mu'awiya, bẹ́ẹ̀ ni mo rí, àwọn èèyàn náà rí, wọ́n sì gbààwẹ̀, Mu'awiya náà sì gbààwẹ̀. Faqala, ọmọ Abbas wa ní faqala laqinna ra'aynahu laylata as-sabti, àwa ní tiwa alẹ́ ọjọ́ sátidé làwa mẹ́rí, bẹ́yìn ti rí lọ́jọ́ jímẹ̀ ní sáàmù ni. Fala nazalu nasumu, àwọn ò ní yé máa gbàwẹ̀ tiwa lọ́wọ́ hatta tukmila 30, títí tí ó fi pé 30 láàrin àwọn sahaba al-kiram, aw nara tàbí kárí. Àfáà yìí Kuraybi wá ń bi Ibn Abbas léèrè yìí pé halla takfi bi ruyati Mu'awiya, ṣé rírí táwa rí ní Sáàmù nì tí Mu'awiya náà rí tóun náà gbààwẹ̀ yẹn, ṣé kò wá tí ì tó fẹ́yìn tẹ́ wà Mẹ́dínà náà? Alla takfi bi ruyati Mu'awiya wa siyamihi, ṣe gbígbàwẹ̀ tí Mu'awiya gbààwẹ̀ yẹn àti rírí taari yẹn, ṣé kò wá tó fẹ́yìn tẹ́ wà Mẹ́dínà kẹ́yìn náà gbààwẹ̀ ni? Faqala la, Ibn Abbas ní rárá, a lè gbààwẹ̀ torí pé kíni, hakaza amarana Rasulullah sallallahu alayhi wa sallam, torí pé kíni o, bójìṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ọba fi ṣẹ́ran bó ti sọ fún wa tó pa wá láṣẹ ká máa ṣe nù. Qala Tirmidhi, àfáwọn Tirmidhi wa sọ̀rọ̀ pé wal amalu ala hadha al-hadith inda ahli al-ilmi, àdísù yìí lọ́dọ̀ àwọn tí wọ́n jólómìmọ̀ wọ́n gbà wípé anna li kulli baladin ruyatu, gbogbo òlú kankan ló lẹ́tọ̀ọ́ sílẹ̀ tó ṣù tiwọn. Ẹ bá ń béèrè lọ́wọ́ ọmọ lásán, ọmọ lásán, ọmọ lásán agbèrò, táwọn tí ò lálàáfíà, tí ò yé wọn ò jiná, tí wọ́n fi irú ẹ̀ tí wọ́n ní kó máa dájọ́ ẹ̀sìn lórí àwọn ata àti rẹ́sì. Irú eléyìí tá a wí ń kọ́. Ok, nígbà tí Mu'awiya tí Ibn Abbas radiyallahu ta'ala anhu tó wá gbọ́ pé wọ́n róṣù, tóun sì láwọn ò tí ì rí lọ́dọ̀ àwọn, tó wá ní Saudi tí tóun ò sì torí ẹ̀ tó ní arara o, lánàá àní yẹ àní gbóná súnmù àgbàwẹ̀ ti wá títí tá a fi róṣù yẹn tàbí kágbà rọmọdọ́ọ̀nù kó pé 30. Ṣé o rí kéwù yẹn ké? Àwọn ọ̀rọ̀ yìí náà ò rí ké. Oṣù Saudi Arabia kò ní òfin lórí wa, bó ti já sí pé àwọn ará náà ti náà ní tó bá wù wọ́n nìkan rí, àwọn sì máa kéde oṣù láì róṣù láì mọye ìgbà. Ìwọ wá ní ṣe tí Saudi Arabia bá ṣe mistake lẹ́ẹ̀kan, wọ́n tún ní kí ló kàn wá pé wọ́n rí wọ́n rí, ò ní làákàyè. Ìrònú mùdírù ni ó ṣe pààyàn. Kò sì sẹ́ni tó mẹni tí ó kọ́kọ́ kú nú ẹ̀yìn àti mùdírù mọ́ríkàsì, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀.
Ọlọ́run ò sì nípa bàbá yẹn, torí pé bàbá yẹn làdánwò yẹn ó ti tẹ́ nígbà ó ti tẹ́. Mudirul Markaz máa sọ pé túláàsì kọ́ ni kéèyàn tẹ̀lé àwọn eléyìí náà lẹ́ẹ̀fì mọ̀ pé Mudiru ò bẹ́ nìkan ṣọ̀tá. Ẹni tó ní kálukú tó bá rí tó bá dáhùn lójú tó bá tẹ̀lé Mudiru yìí báyẹn jà lórí ẹ̀. Ọmọ lásán ṣe gbọ́, Mudiru ò ní torí ẹ̀ kó bá wọn rọ́bì tọ̀jà, rọ́bì tó ní torí ẹ̀ kó bá wọn mọ̀tò, torí pé irú èyí ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lójú ayé Sheikh Ádámù náà, tí Sheikh Ádámù ò kírun lọ́jọ́ táwọn ará ilẹ̀ Haúsá kírun, torí pé Sheikh Ádámù lámàdájú pé wọ́n àróṣù lọ́dọ̀ wọn, irọ́ ni wọ́n ń pa. Wọ́n á sọ pé Saudi pàṣẹ ìbẹ̀lẹ̀sìn tiwa, òpònú ààrẹ níjọ́ tí Saudi yẹn tán gbé Halloween tán gbé wọ mamlaka yẹn, kí ló dé tó tẹ̀lé wọn nítorí pé wọ́n já láṣẹ orí pórí ẹ̀ ti dàrú? Níbo ló wà tó sọ̀rọ̀ nígbà tí wọ́n mú ère kan láti Amẹ́ríkà tó ń jẹ́ ère àwọn kinní kan, bóyá Hollywood ni wọ́n máa ń pè wọ́n, tán gbé wá sí mamlaka mẹ́, ńbo ni wọ́n wà, ńbo ni wèrè ara ẹ̀ wá, èé ṣe tó bọ́ ta kó sọ̀rọ̀ sí wọn. Palestine tí wọ́n ń pariwo, tí wọ́n ń pariwo, ṣe mamlakatu Saudiya ò sí lẹ́yìn Amẹ́ríkà tí wọ́n fi ń pa wọn yawman fi kulli yawm, yawman ba'da yawm, ojoojúmọ́ ni wọ́n ń pa, ṣe mamlaka ò sí ń bẹ̀? Alẹ́ ní làákàyè. Èmi ò mọ àwọn wèrè tó fi irú ẹ jẹ mufti mi, ta ló fi ẹ jẹ, báwo náà ṣe máa fi irú ẹ jẹ ẹni tí ò lálàáfíà náà ló fi ń jẹ mufti? Kí lọ́rùn tí Mudiru Markaz dá? Ókè o, bó o ti ń ṣépè fún Mudiru yẹn pé èyí ti tán, sọ bẹ́ẹ̀ fún Bọ́nà Abbas náà tó gbọ́ pé wọ́n róṣù ní Sham, tó sì mọ̀ pé wọ́n kírun táwọn Kùrẹ́bì tóun náà lóun náà rí fi Laylatul Jumu'ah, tó sì já sí pé Laylatul Sabt níparí oṣù tí wọ́n dé, àwọn ti túnú tiwọn, òun sì dé padà síbí, ó sì ní ra'aynahu Laylatul Jumu'ah, ó dẹ̀ ń bèèrè pé ṣé wọ́n rí? Ó lóun rí, wa ra'ahu an-nas fasọ́ọ̀mù wa sọ́ọ̀mù Muawiya. Òun dẹ̀ sọ pé àwa ń tiwa, àwọn ò tí ì rí o. Ó gbọ́n tó sọ ni, ó ní alla taqfi biruyati Muawiyati wa siyami, ṣé rírí tí Muawiya rí ní Sáàmù yẹn ṣé kò tí ì tó fara Madina pẹ̀lú àwẹ̀ tóun náà gbà, ṣé kò tí ì tó? Bùnà Abbas ní la nadhalu nasumu hatta takumula aw nara, àwọn ò ní yé gbà àwẹ̀ ń tiwa títí tí ó fi pé tàbí kárọ̀ṣù yẹn, nítorí sára tí kí mùsùlùmí ó wọnú ààwẹ̀ pẹ̀lú rírì lè tẹ́ṣù ni, kódà kí lè tẹ́ṣù ni kó lé kọjá ọjọ́ rẹ̀, sára tí kan jáde kó nú ààwẹ̀ ìlé tẹ́ṣù ni ló fi ní súnmú lírù yá tìhí wà á fún tèrú lírù yá tìhí, ẹgbà àwẹ̀ pẹ̀lú rírì ìlétẹ́ṣù ní kẹ́ẹ̀sì túnú pẹ̀lú rírì ìlétẹ́ṣù inguma aleikum, tó bá wá di pé ó fara pamọ́ tẹ́ ẹ̀ lè rí, fàákìmílólà ìdáta 30, ẹ jẹ́ kí rọmọdọ́ọ̀nù ó pé 30, ẹ jẹ́ kí ṣàbáànù ó pé 30. Ẹlẹ́mi lè máa béèrè pé ń bọ́ náà ti ní kí rọmọdọ́ọ̀nù ó pé 30, lọ́wọ́ wà ní sọ Ibn Hibban pé fasumu rọmọdọ́ọ̀nù 30, ẹ gba rọmọdọ́ọ̀nù ẹ jẹ́ ó pọ́gbọ̀n. Àmọ́ kóṣù yẹn wá yọ kópònú kan wá máa ní ẹ dákun ẹ bá wa wò ó, ṣoṣù ànálẹ́lẹ́ àbóṣù jẹta, ó mọ̀ ń pa Ìsìláàmù ní gbogbo ìran oṣù láyé 29, 29 ni wọ́n. Rọmọdọ́ọ̀nù nìkan ni ní máa wà wípé ó ṣeé ṣe káka òǹkà rẹ̀ kó pọ́gbọ̀n àti ṣàbán, nítorí sára ti ìfìbátú al-ilali, láti fi ẹsẹ̀ pé wọ́n rí lè tẹ́sù yẹn hàn, torí pé bẹ́ẹ̀ bá rí ẹ̀ lè gbàwẹ̀ àfi tẹ́ ẹ bá ka òǹkà yẹn kó pọ́gbọ̀n. Sóńgbà tí wàá kà á pé 30, ṣé kò tí ì lé? Ó ti lé bọ̀ sára tí ẹ̀sìn nìyẹn. Níbì kan ó ní la tasumu hatta tarawu, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ àfi tẹ́ ẹ bá rí, wala taftiru hatta tarawu, ẹ sì gbọ́dọ̀ túnú àfi tẹ́ ẹ bá rí. Àwọn àgbàgbé nǹkan tá a ké nítorí ọ̀tẹ̀, nítorí ìdààmú. Ẹ dákun, ọ̀rọ̀ ọmọ lásán yìí o, ọmọ lásán yìí, ẹ máa ń ka ọ̀rọ̀ rẹ̀ kún o, kò ní làákàyè tẹ́lẹ̀ o. Àwọn tán sì fi jóyè náà, mi ò lérò pé wọ́n máa tí wọ́n bá wọ́n máa tí wọ́n ń ṣe o, kò yẹ kó jẹ́rú ẹ o. Àwọn náà ó sì máa kábàámọ̀ lábẹ́lé o. Gbogbo wọn náà ni wọ́n hate Sheikh Adama bí tí wọ́n ti wá wọn o. Wọ́n fẹ́ràn Sheikh Adama o, nítorí pé lẹ́gẹ̀ẹ́sì Sheikh Adama yẹn wọ́n bá wọ́n sì lè bá. Téèyàn bá ṣe lórí ibú yóò wá sọ pé ìwọ́fẹ̀ kan fún Sheikh Habibu níyì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀dẹ̀ ni ẹ, ògbọ́n tálùkùránì sọ ni. Man yu'ini Allah fama lahu min mukrimi, ẹni Ọlọ́run bá kàn lábùkù kò lè rápẹ́lẹ́. Ṣé wọ́n fúnra ẹ̀ sápẹ́lẹ́ ń bẹ lára tiwọ́?
Tó bá yẹ pé kò sápọ̀nlé lára Sheikh Ada Habibu ni, ta ni ó lọ bá kírun ìdí tó kí márkàsì wọn? O mẹtílẹ̀ tí márkàsì fẹ́ lè yá ni. Àfi bí ọjọ́ tí Sheikh Adama kú láyé táwọn èèyàn fẹ́ lè mẹ́rin lẹ́tẹ̀ máa lọ́jọ́ àná yẹn. In tó sì ń bà ẹnu jẹ́ nìyẹn pé àní pọ́n wọn lé mọ́. Ṣé wọ́n á nídìí àpọ́nlé wọ̀? Ẹni tí ò lápọ́nlé lára ní máa fún yàn lápọ́nlé, àló ò ní làákàyè àbéèrè àpọ́nlé àtàwọn orú ẹ tẹ́ ẹ jọ ń gbọ́ra yín tẹ́ ń dara yín láàmú. Àyìnmọ̀kan ló ń dà yín láàmú torí pé wọn náà gbádùn, torí pé Ọlọ́run ti parí ẹ̀ fi qulubihim maradun fazadahumullahu marada. Àárẹ̀ wà nú ọkàn yín, ẹ kó ìra mùdírù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojoojúmọ́ làárẹ̀ yín ó sì máa lékún sí. Àdúrà tèmi sí mùdírù mọ́kàsí ni pé gbogbo àwọn tí wọ́n ń bá yín ṣọ̀tá yìí, Ọlọ́run ò ní jọ fẹ́ràn yín láyé. Ìdí rèé o, torí ìjọ tí wọ́n bá fẹ́ràn yín, ẹ ṣe ń tọ́lọ́wọ́n bá mi fẹ́ mọ́nu. Gbogbo àwọn tí wọ́n ń kórìíra yín, Ọlọ́run ò ní jọ fẹ́ràn yín, torí ìjọ tí wọ́n bá fẹ́ràn yín, ẹ ṣe dáadáa mọ́nu. Àwọn kan tí wọ́n kórìíra yín lánàá, tí wọ́n láwọn fẹ́ pa yín, tọ́lọ́run ò gbà fún wọn, wọ́n mọ̀ tún padà wá bí ẹni fẹ́ràn yín. Ìpadà wá bí ẹni fẹ́ràn yín náà ni wọ́n wá ṣe yín ní ṣùtá yìí. Bó tiẹ̀ já sí pé ó ti wà nù kádàrá Ọlọ́run páwọn ni ó jẹ́ sábàbí, wọ́n mọ̀ tún tún lọ. Ọ̀tọ̀ lórin tí wọ́n kọ́ ńjọ́ tí wọ́n dé, wọ́n láwọn kábàámọ̀ pé irú ẹ̀ ṣẹlẹ̀. Àṣé wọn kábàámọ̀ torí pé ànádàmú alàmà fat wa alla ya'uda ila dhanbihi. Àṣé táwọ́bà tẹ́ sọ́gbà yẹn, táwọ́bà tó ń kadhibatun, tálẹ̀ ń tàn láàkà yìí ẹ̀. Ẹ fi kó wá lẹ̀, kó wá ti gbàwẹ̀, Ọlọ́run ti parí ẹ̀. Inna ilayna iyabahum, gbogbo ẹni tó gbàwẹ̀ àtẹni tó túnú ọ̀dọ̀ àwọn Ọlọ́run ni wọ́n ń padà bọ̀. Thumma inna alayna hisabahum, ìdájọ́ àti ìṣirò ọwọ́ tiwa ló wà. Kó wá ti sọ jẹ́ kí wá ní wàhálà tó gbé dání. Wọ́n ń wù ẹ́ níran ní ìsìn, wọ́n rí ẹ. Njọ́ tí bàbá yẹn bá wá sọ ọ̀rọ̀ kan, lẹ́wàá máa ké, lẹ́ẹ̀ máa pariwo, gbogbo àwọn ọlọ́tẹ̀ bíi tiyín wọ́n wà yàbọ̀ ta, wọ́n á sọ̀rọ̀ ní ìsìn yìí o. Ọlọ́run dẹ̀ sọ fún wa náà Al-Qur'ani o pé la yajrimannakum shana'anu qawm, ẹ má torí pé ẹ kórìíra ẹnìkan, ala alla ta'dilu, tẹ́ ẹ fi wá ní ṣe déédéé o. I'dilu huwa aqrabu littaqwa, ẹ ṣe déédéé toróhùn ni ó súnmọ́ ká mọ̀ pé bẹ̀rù Ọlọ́run ń bẹ lára yín o. Ẹ̀yin pòfẹ́sọ̀ tẹ wà ń bẹ̀ tẹ máa ń sọ̀rọ̀ bí ẹni Ọlọ́run, ẹ gbọ́ báyìí ní ìsìn yìí o. Níjó kọ́kọ́ ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ sí Sheikh Adama pé wọ́n lọ Azhari, wọ́n gbà wọ́n dá wọn padà, àìmọye àwọn náà sì gbà ń bí bẹ́ẹ̀ ti dákẹ́ nìyẹn o. Àfìgbà tọ́rọ̀ náà bá tó da wàhálà lẹ́sẹ̀ṣẹ̀ wá bọ́ ta ntẹ́ ń ṣe yẹn, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Alukurani gangan ló sọ bẹ́ẹ̀ o. Alukurani ló lẹ́ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ẹ sì ní o, ẹ ní o. Àfikọ́ Ọlọ́run ó jọ ṣàánú fún wa o, kó jẹ́ kí gbogbo àjọ níbẹ̀rù Ọlọ́run, ká lè ṣe déédéé, ká dẹ̀ lè ní sùúrù. Ẹ kìlọ̀ fún ọmọ lásán àwọ̀ yìí o. Mùdírù kọ́ ni ó fún wọn lésì o, kò sẹ́sì wọn tí mo ti sọ pé ò ní yìí ò ní kankan. Wọ́n gbé bàbá rẹ̀ jáde káwá wọ́n pẹ̀lú mùdírù mọ́ríkàs, káwọ́ ẹ tí ó tẹ̀ wọ́n, ó rí i pé bàbá ẹ̀ gan ò tẹ̀ wọ́n, bàbá ẹ̀ tí ó tẹ̀ wọ́n tèmi gan, bàbá rẹ̀ ò tẹ̀ wọ́n tèmi. Bí mo ti kéré tó ìbàbá ọmọ lásán ìwọ ìbàbá rẹ̀ ò tẹ̀ wọ́n nínú ayé tó mi. Ẹ gbádùn àti gbogbo àwọn mi, àwọn ọmọ kéékèèké mi àtàgbàlagbà mi tẹ́lómi tí wèrè ti ń bẹnu ẹ̀jẹ̀ èmi lọ Asia ìbímọ ti tó ń bẹ̀ yẹn. Wàláhì kò rí nǹkan kan mú wálé, ó tún délé kò rí nǹkan kan tí ó mọ̀ ṣí àfi wèrè tẹ́yìn ṣe. Ṣé wọn kóun náà gbádùn bó jẹ́ àwọn tó bẹ́ẹ̀ lómi náà wèrè wà nú ẹ̀jẹ̀ wọn, wọn láníyàn rí Ọlọ́run ò fún wọn ní tó dà. Ẹ̀yin èèyàn ẹ máa wò ó dín o, irú ẹ̀ṣẹ̀ lójú ayé àwọn sàhábà o, tó já sí pé ní Ṣáàmù wọ́n róṣù lọ́jọ́ Jímọ̀, àwọn ará Mẹdínà wọ́n róṣù lọ́jọ́ Sátidé. Ńgbò ó sì di kángun tí wọ́n gbààwẹ̀ táwọn èèyàn ṣọdún, Kùrẹ́bì wá sí Mẹdínà lọ́jọ́ kejì, ó sì bá àwọn ará Mẹdínà pé wọ́n wà nínú ààwẹ̀. Wọ́n wá dá ọ̀rọ̀ oṣù yẹn lẹ̀ pé matara aitumul ìlàlà, òun dẹ̀ sọ fún wọn pé ra àìnáwó laylatal juma. Bùnà Abbas ń bi léèrè yìí pé àràháìtà ó ṣé wọn náà rí? Ó ní naam ra'aytuhu, mo rí, wa ra'ahu nas, àwọn èèyàn náà rí. Fasọ́mọ náà fasọ́mù wàsọ́mọ Muawiya. Àwọn wá ní àwa ń tiwa o, àwọn ò tí ì rí o, torí pé jọba yìí làwa rí létí ṣù o, a sì tí ì rí lónìí o. Àfàǹbí Ibn Abbas léèrè pé alla taqfi biruyati Muawiya wa siyami, ó kì í ṣe rírí tí Muawiya rí un ni àti gbígbàwẹ̀ Muawiya tó gbà yẹn àti yọjẹ́ kò wá tí ì tó fẹ́ yín náà. Ó ní rárá o, kò tó fún wa o, torí pé kíni ó ní la nazalu nasumu hatta takumula, àwọn oníyé gbàwẹ̀ tiwa tí ó fi pé 30, tí ó fi pé 30, àwọn nàrà ò tàbí kárí lè tẹ́sù yẹn. Àwọn yẹn wá ní wọ́n róṣù lórí irọ́, ayé rẹ̀ fọ́ọ̀tì wọn pé rárá Oṣù yẹn ò feasible in anywhere. Oṣù Saudi Arabia nìkan ló feasible àti oṣù ilẹ̀ Haúsá. Ọlọ́run ẹ kàn máa múnú bàyẹn nú jẹ́ ni. Ẹ à ń sọ pé wọ́n rọ́ṣù, wọ́n rọ́ṣù, kò sí tó kàn wá. Sultan ṣe mọ́nì lẹ́dí àyánà ó sultana talẹ́ni tó àyánà ẹ̀ fún sultan pé lórí oṣù tàbí lórí kó máa ṣèdájọ́ àwọn mùsùlùmí. Ẹ mọ́ ní tẹ̀ ń ṣe. Ilẹ̀ Lárúbáwá, ọba mélòó ní máa kéde oṣù? Bẹ́ẹ̀ múlù kan wá tọba Lárúbáwá ti ní àṣẹ lórí kan máa kéde oṣù. Kódà Saudi àti Yemen tí wọ́n gan gbẹ̀mílé àti Masari ń bì bẹ́ẹ̀ bá ní gbogbo bí tí wọ́n ti wá kírun láyé yẹn, kò sí yìí lára wọn mọ́. Ẹ lálàáfíà, àfi ká bẹ Ọlọ́run kọ́lọ́run ọba mi wò yín sàn. Torí kí ló dé ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ lérò wípé sọlọ́run ó gba ìrun wa, yóò gba ààrẹ wa tàbí kò ní gbà, ó dàlù wá láyà ni kò dàlù wá láyà ni, ẹnìkan ò lè fọwọ́ ẹ̀ gbáyà. Anabi Ibrahim aleyhi salam àti Ismail, àwọn tó yẹ kán ṣe fàárí ń jọ ń kọ́ Kàábà tán, ó gbọ́n tí wọ́n sọ ni. Wọ́n mọ̀ bọ́lọ̀ ti gbà tòun ti bẹ́ẹ̀, wọ́n lámọ̀dájú wọ́n tún ní Rabbana taqabbal minna innaka anta sami'ul alim. Wọ́n lọ́lọ́run gbà lọ́wọ́ wa torí pé wọ́n lọ́ba tí máa gbọ́, ìwọ lọ́ba tí máa tó máa gbó nǹkan. Àwọn wàá ronú taqabbul, à ń yọwọ́ ti ṣe ẹ̀ta àwọn èèyàn tá ń sọ fún ẹ pé Ọlọ́run gbé ètò ṣe, tá ń sọ fún ẹ pé Ọlọ́run gbà. Mudul Markaz, ẹ ní mọ̀ nira, ìnira ò ní kàn yín, nǹkan ò ní ṣe yín, ẹ mọ̀ lálàáfíà. Báwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ sí rí pé ṣe lálàáfíà náà ń pọ̀ sí. Gbogbo ẹni bá sì rò kúrò yín yóò kú lójú ẹ̀mí yín, tẹ́yìn ó lu ayé pẹ́ bí akil hayyil qayyumi. Gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, àtẹni ó kírun níjẹta, àtẹni ó kírun lánàá, Eidukum mubarak. Ọdún ó yàbò fún gbogbo wa, orí lọ́lọ́run ó fi san fún wa. Wa kullu hami wa nahnu wa antum bi khair. Àtàwa àtẹ̀yìn á máa wà dáadáa, tá a sì máa rí rere ni. Wa afiyatin wa salama, a máa lálàáfíà, a sì máa rí dára, ọ̀rọ̀ wo ní dàrú. Bí akila hawla wala quwwata illa billah. Allahumma inna nas'aluka mujibati rahmatika wa asima maghfiratika wa salamata min kulli ithmin wal ghanimata min kulli bir. La tada'a lana dhanban illa ghafarta, wala hamman illa farajta, wala daynan illa qadayta, wala hajatan min hawaiji dunya wal akhirah illa qadayta ya arhamar rahimina. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.